Alájà Kafilat Kaula, ó yá, èyí náà ẹ bọ́ ibẹ̀, ẹ máa bọ̀ báyìí. Kò dídán, ẹ má dò sẹ́gbẹ̀ẹ́ ara yín, ìseparate báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, ẹ ṣáà dúró. Ah, ìdúró lọ́tọ̀ọ̀tọ̀, ìmú space sílẹ̀. Alájì Ọ̀kanlọ́mọ, ìwọ náà bọ́ ibẹ̀ bọ́ báyìí. Ìwọ lè dúró sí ẹ̀gbẹ́ láì kan náà pẹ̀lú Bíntù, ìwọ lè dúró síbẹ̀ báyìí, ẹ fàlájà lẹ́ báyìí. Alájà Mẹ́wàáláká, bọ́ ibẹ̀. Bóyá kẹ́yìn dúró, ẹ dúró sọ́tọ̀, ẹ separate, ẹ̀hẹ́n, ẹ mọ́wọ́ yẹn, ẹ má dúró sí igun kankan, ẹ ṣáà dá dúró. Nígbà tọ́rọ̀ bá ń lọ, a máa mọ bá ṣe máa yànnàná ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kí ni tẹ́ fẹ́ fi ṣèbúra níwájú ilé ẹjọ́ yìí lónìí? Kí lẹ sọ, alájà? Kí lẹ lẹ́ fẹ́ lò? Alájà káwọlẹ̀ sọ̀rọ̀, kí lẹ lẹ́ fẹ́ lò? Quran? Àmọ̀ pé Quran rẹ̀ padà lọ. Ẹ̀yin kọ́, ó yẹ ká béèrè. No, ó yẹ ká béèrè lọ́wọ́ yín, torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó ti ń mú wa ká máa doubt pé ṣé lóòótọ́ lóòótọ́ Quran tí a sì ń sọ, Quran náà lẹ ṣì ń lò. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká dájọ́ àgbà béèrè. Ẹ jọ̀ọ́, yóò fáriwo, ẹ gbé nǹkan tó bá fẹ́ fún wọn. Ó yẹ gbé ọwọ́ lé ìṣe háì pé ọ̀rọ̀ tí èmi lágbájá ọmọ lágbájá máa sọ níwájú adájọ́ àgbà lólé ẹjọ́ ìlónìí, ìmọ̀rúkọ yín ṣe fill in the gap ní ìmọ̀ọ́ṣe lágbájá ọmọ lágbájá, yèsò mi jẹ́ lágbájá nínú irin ni yèsò mi jẹ́ lágbájá. Ẹ̀hẹ́n, òtítọ́ ni máa sọ mí ní parọ́, mí ní ṣèké. Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Àmì ìṣe, kí Ọlọ́run Allah kó ràn yín lọ́wọ́. Ìbá mi sọ pé kí Ọlọ́run Allah kó ràn yín lọ́wọ́. Ìṣe àmì bá mi gba Alukurani lọ́wọ́ rí o. Ní gbogbo ògbà tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì tá a wà yìí, ó máa ń yà wá lẹ́nu, torí there are some things tó yẹ kó ṣẹlẹ̀ tó yẹ ká máa rí ní àwùjọ ẹ̀sìn kankan. Ohun tá a gbọ́ ni wípé wọ́n ní Alájà Kaula bóyá ká má ti sọ, ká má ti dárúkọ Alájà Kaula. Ohun tá a gbọ́ ni pé àwọn kan invite Bintu Raji. Wọ́n invite arábìnrin Bintu Raji yìí pé kó wá bá wọn ṣe spoken speaking marriage seminar. Ó yẹ kó ti yé yín báyẹn. Wọ́n invite ẹ̀, kódà wọ́n tún fi aṣọ òfì ránṣẹ́, wọ́n mọ̀ọ́mọ̀ print invitation. Alájà mi wà láká mo, you are welcome. Mo rí ọjà rẹ, inú ló ń bí mi lọ́wọ́. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe invitation fún arábìnrin yìí, wọ́n ní pé kó wá. Arábìnrin náà gbéra, òun náà lọ, ṣùgbọ́n wọ́n ló kọ́kọ́ sọ pé òfì tó fi ránṣẹ́ yìí, ó lóun ò kí ń gbé òfin, ṣàbọ̀ pé mùsùlùmí ni àwọn ní rárá, aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n mú ni, bó tiẹ̀ ṣe pé kó fi kọ́rùn. Arábìnrin náà gbà. Ìgbà tó tú ẹrù yìí, ó rí i pé wọ́n di nǹkan kan síbẹ̀. Wọ́n ló pè padà pé à, ẹ̀yin tẹ́ fẹ́ ṣènáwó, tẹ́ mọ̀ gbáṣọ mi ránṣẹ́, gàráàjì ló ti lọ gbá, ó lọ gbà lọ́dọ̀ àwọn onímọ́tò ní o tó lọ gbà tó lọ gbé pàdé ẹ̀ pé à, ẹ gbàgbé nǹkan sínú ẹrù tẹ́ ẹ dì ránṣẹ́, bóyá ń tẹ́ ẹ fẹ́ send sọ́dọ̀ tèmi kọ́ yìí, bóyá ń tẹ́ ẹ fẹ́ send sọ́dọ̀ tèmi kọ́ lẹ gbé ránṣẹ́ yìí, bóyá tẹlòmíì ni. Ló bá sọ bẹ́ẹ̀ fún wọn, làwọn náà bá nítọ̀.
Tá a gbé ránṣẹ́ yìí, àwọn ò mọ̀ pé wà nú ẹrù ọ̀dọ́ yín. Ó dá tẹ́ ẹ bá ti ń bọ̀ wá, ẹ máa bá wa mú dání kẹ́ ẹ máa gbé bọ̀. Kódà wọ́n gba hòtẹ́ẹ̀lì fún arábìnrin yìí. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé igbó igbó ni wọ́n dì sínú ẹrù Bíntù Rájí. Ah! Igbó lọ́wọ́ ọmọ mùsùlùmí, lọ́wọ́ ìyá mùsùlùmí, lọ́wọ́ mùsùlùmí òdodo, kí lẹ̀ ń fi igbó ṣe? Báwo lẹ ṣe máa di igbó sínú ẹrù Bíntù Rájí tẹ́ẹ̀sì bẹ̀rù Ọlọ́run? Ẹ sì lẹ́ẹ̀ képe àlà, ẹ sì lẹ́ẹ̀ kírun, ẹ lẹ́ẹ̀ kóyàn lọ Mákà, ẹ lẹ́ẹ̀ lọ hajj. Ṣe ni pé nǹkan mi ti wọ̀ ọ́? Òótọ́ ọ̀rọ̀ ò lè ní pé ká má sàn o. Kò sí nǹkan tẹ́nìkan lè fi èmi ṣe. Àlè wí bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀. Àgùntàn tèmi ò sì tọrọ owó lọ́wọ́ yín, wọn ò sì jẹun lábẹ́ mi, ò jẹun lábẹ́ yín. Ìyẹn ò ní pé má bá yín sọ̀rọ̀ kí má sọ̀rọ̀ tó jó tọrọ fún yín. Irú Alájà Kaola, irú ẹ̀ṣẹ̀ wo lèèyàn dá lè ṣe ẹ̀ láyé yìí tó wá gbé ẹ̀rù ẹ́síbìtì sínú ẹ̀ tó fẹ́ ba tọ̀tẹ́ ẹ̀jẹ̀? Ó parọ́ mọ́ nìyẹn, ẹni tí ò mú gbó, tí ò ra gbó, ó lẹ́nìkan parọ́ mọ́ ẹ, ó wá fẹ́ fọlọ́pàá gbé, ìwọ náà wá parọ́ mọ́ èèyàn. Ṣé wọn ò mọ̀ pé ẹ̀sùn tí ìdíwé tí wọ́n ṣe parọ́ mọ́ ẹni yẹn, tó wáyé pé nìyẹn tiẹ̀ parọ́ mọ́ ẹ lóòótọ́, ẹ̀ṣẹ̀ tí wọ́n fi pa, ẹ̀ṣẹ̀ burúkú ló fi parọ́ mọ́ níwájú Ọlọ́run, níwájú ènìyàn. Ta la fẹ́ jẹ́rìí ní ayé yìí? Ta la fẹ́ ní ìgbàgbọ́ nínú ayé? Ẹ wá kóra yín jọ, ẹ pé rúgúdú. Ẹ Alájà Kaola nìkan kọ́ ló ṣe iṣẹ́ yẹn pẹ̀lú àwọn group ẹ̀ ni. Ẹ wá gbé igbó sínú ẹrù Bíntù Rájí nítorí Ọlọ́run, ẹ sì máa lẹ́ kírun, ẹ lẹ́ mọ kí wákàtí, ẹ lẹ́ kẹ́pẹ́ Ọlọ́run àlá, ẹ lẹ́ lọ Mọ́kà, ẹ fẹ́ kú sí múra, ẹ lẹ́ ṣe dáwà, ẹ lẹ́ ṣe wáàsí, ẹ wà mọ́ fàájà, ẹ mọ́ fà tẹ bá fàájà bá yóò sì mọ́ dùn lẹ́nu yín. Èyí á rò pé bí gbèsè ayé Alájà Kaola bó ṣe rí náà nìyẹn ní gbogbo àyà tó ń jáde lẹ́nu ẹ̀. Alájà Kaola, òun ò ní àwíjàre kankan nínú àjùlé ẹjọ́ ẹ̀ lónìí. Ìyí tó ti mú kó o ti lè fi igbó, kó o lè plot igbó sírú ẹrù èèyàn, arábìnrin yẹn ò sì dá igbó mọ̀, òun náà wá gbé igbó yẹn dání, ó wá tún gbé igbó yẹn kó o lọ fi pàdé wọn níbi tó ti fẹ́ ṣe prógrámù. Ara kan tá à ń sọ nìyẹn, anything tó bá rí nínú ẹrù ẹ máa tú wò. Ká ní Bíntù Rájí ti tú wò ni yóò ti rí kinní yẹn pé kí lè bí ewé àti ẹ̀ ti jù, òun náà ṣe bẹ́ẹ̀ pé òun gbà yí ẹ̀ sílé ni. Ẹ̀ Bíntù Rájí ò dá igbó mọ̀. Ṣé mọ̀ pé ohun àwọn tó plot igbó yẹn sì wọ́n dá igbó mọ̀, wọ́n dá igbó mọ̀. Tẹ́ bá wádìí, wọ́n dá igbó mọ̀, because ẹ mọ̀ pé ẹni tí ò dá igbó mọ̀ burúkutu báyìí ìyẹn Bíntù Rájí. Torí ẹni eléyìí tí wọ́n á mú igbó yẹn, kò mọ̀ pé igbó ni, ó tún wá dì kó kúkú tù wò, ó lè rò pé bóyá bíi góòlù kan ni àbí bí nǹkan kankan tó wà important kan ni, ó tún wá dì í, ó gbé igbó yẹn. Ṣé rí, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tó ń jìyà ìmọ̀dí. Ká tiẹ̀ pé bóyá àwọn NDLEA ló dá ọkọ̀ dúró tí wọ́n wá padà mú arábìnrin yẹn. Ẹ jọ, láàrin èmi àti yín, kí ló fẹ́ fi wẹ́rẹ́ ẹ̀ mọ́? Kí ló fẹ́ fi wẹ́rẹ́ ẹ̀ mọ́ pé òun mọ̀ nípa igbó yẹn nítorí Ọlọ́run? Ẹ sì kú ìnáwó nítorí ẹ fẹ́ bà tèèyàn jẹ́. Ẹ print IV, ẹ gba hòtẹ́ẹ̀ tó máa dé sí, ẹ raṣọ, ẹ ṣe gbogbo ẹ̀. Arábìnrin yóò mọ̀ títí tó fi dé hòtẹ́ẹ̀lì. Ọlọ́run ní kò mẹ́rin kankan dání o. Ọlọ́run ló ní kó bá kan lára àwọn followers ẹ̀ sọ̀rọ̀ pé à mo wá ṣe nǹkan níbí ni o, hòtẹ́ẹ̀lì báyìí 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 òun náà ni adé sí. Kọ́mọ̀ ẹni ẹyọ kan tó mọ̀ nìyẹn. Ìgbà tó ń pè wọ́n pé ah, hòtẹ́ẹ̀lì tani, ó ní ah, hall tó wà níbi hòtẹ́ẹ̀lì yẹn làwọn fẹ́ lò, torí àwọn ṣe ní kẹ́ ẹ dé sí hòtẹ́ẹ̀lì yẹn. Arábìnrin yìí wá débẹ̀, kò rí traces pé wọ́n fẹ́ ṣe kankan. Ẹ má worry, a máa ṣe bẹ́ẹ̀, ẹ ṣáà relax náà. Tó ṣe wọlé kó máa relax báyìí ni wọ́n kó ọlọ́pàá dé, wọ́n bá arrest ẹ̀. Ó ní gbirigbirigbiri, ó di zone 11 tí wọ́n máa ń lò, tí wọ́n ti máa ń ṣiṣẹ́ burúkú yẹn. Zone 11 tí wọ́n gbé Muyideen lọ, tó ní kágbàlá Gabriel mọ́ níṣó ń bẹ̀. Zone 11 tí wọ́n ti máa ń ṣiṣẹ́ ẹbú wọn yẹn, pápápá wọ́n ti dì í nínú mọ́tò.
Fi electric shock wọ́n tún fi gé. Bó ṣe wà restless nìyẹn tó fi bọ́ndú ẹ̀, bóyá láti Ìkirè títí dé Ìlọrin ẹ̀ dé Ọ̀ṣun State tí wọ́n zone 11, wọ́n gbé débẹ̀ o. Gìrìgìrì tí wọ́n gbé débẹ̀, láàrin 30 minutes wọ́n ti arrange kó máa lọ sí kóòtù. Àti judge tẹ máa ń lò yẹn, a máa drag yàláyà drug judge yín tẹ́ ń lò tẹ́ fi ṣiṣẹ́ burúkú ní zone 11. Èmi ò fẹ́ rán yẹ ẹ̀. Gírígírí gírígírí, wọ́n ti gbé, wọ́n ti lọ gbé, wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ gbọ̀n káwọn tó lè gba bail ẹ̀ nílùú tí ò mọ̀ yẹn kankan sí, kó lọ wá level kinní kan fi sà wá, kó tó ní kinní kan mí 5 million nínú account, tó ní kinní kan níbi tí ó mọ̀, tí ò mú yàn dání sí, tí ò sí anybody tó mọ̀ pé wà ń bẹ̀. Ẹ dẹ̀ pé ayé Muslims, àbí? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ wípé ẹni tó pé without Muslim you cannot kinní kan, ẹ lè wà lùjọ́ náà, ẹni tí òun bá ṣe mùsùlùmí ò ní wà lùjọ́ náà. You be preaching to us, telling us, ẹ máa ṣe dáwà bí ẹni pé Muslim yẹn nìkan ní ọ̀nà kankan tó wà ní ayé tí gbogbo wa gbọ́dọ̀ gbà. So ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ yẹn, ìwà tẹ́ ẹ wù yẹn, ẹ wù wá ná. Ṣé wọ́n ọmọ àlùjọ́ náà lẹ́wù yẹn àbọ̀wọ́ ọmọ náà? Ẹ̀ zone 11 lóṣogbo ni wọ́n gbé lọ. So ẹ̀yin tẹ́ ẹ sọ́ọ̀sì kọ́ lóun wá ti ẹ̀dẹ́ kó sọ pé òkè ànábì gan dé, ó fẹ́ payé rẹ o, ó wá lóun fẹ́, ó fẹ́ yan àwọn àyànfẹ́, òun fẹ́ yàn wọ́n sọ́tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn, ṣé ẹ péye níwájú Ọlọ́run? Mo béèrè lọ́wọ́ yín ni o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá tọmọlàkejì jẹ́, tẹ́ ẹ gbé igbó sínú ẹrù ẹ̀, ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, immediately lẹ ti sáré gbé lọ. Ó ti di zone 11 lọ́ṣogbo. Láti ibẹ̀ yẹn, láàrin 30 minutes ẹ ti gbé lọ kóòtù. Láàrin 30 minutes ẹ ti dá ẹjọ́ ẹ̀, ẹ ti gbé lọ remand. Ẹ sì níbẹ̀rù Ọlọ́run. Wọ́n ní kó lọ máa wá 15 million àti level 55 million, ẹ tó ní 5 million l'account, level 15 officer níbi tó wà tí wọ́n ní kó lọ ṣe spoken spoket, tí o kó lọ sọ̀rọ̀ ní obade seminar tí o mọ̀yàn kankan ni wọ́n ti gbé dóṣogbo ní zone 11. Àtìgbà tá ó dìgbà tá a máa kick against that judge, ó dìgbà tó bá gba license ẹ̀ kí ara yín tẹ̀, yín tẹ̀ máa ń lo zone 11 yẹn, kára yín tó balẹ̀. Ẹ fẹ́ báyé judge tẹ́ ń lò yẹn jẹ́, tẹ́ fi ṣiṣẹ́ burúkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ìwà burúkú lẹ́wù yẹn sí arábìnrin Bíntù Rájí. Ìwọ alájọ ọ̀kan lọmọ, ìwọ ló sọ fún wa ń jò ní onísàràfọ̀ ọkọ ẹ, olóhùn ló gbé hòhò ẹ jáde síta. Yes or no? Olóhùn ló ń yà ẹ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ṣé ọkọ tí wọ́n gbé sẹ́nu lọ́jọ́ yẹn, ṣé Bíntù ní nǹkan ọmọkùnrin lẹ́gbẹ̀ẹ́ nǹkan ọmọbìnrin tẹ́kùn ló wá gbé ká? Because ẹni tó ń ya, tó ya fídíò yẹn, ẹni tó gbé nǹkan ọmọkùnrin ẹ̀ sẹ́nu, tó ń pọ́n ọlá, tó ń ṣe pọ̀npọ̀npọ̀n, òun náà ló ń yẹ ẹ́. Ibi tó ká ẹ lára dé, òmò pé wọ́n ti ń yẹ ẹ́, ló ń yẹ ẹ́. Kí ló kàn ti Bíntù Rájí ń bẹ̀? Ìgbà tí gbogbo wa gan ṣe ṣó fún ẹ nígbà yẹn, tí a sọ wípé a fẹ́ kí Bíntù Rájí pé èyí tó sọ pé kankan ṣẹlẹ̀ sẹ́ pẹ̀lú dírẹ́fà Bíntù Rájí, tó sọ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kan ṣẹlẹ̀, pé a fẹ́ wo fídíò yẹn, ọmọbìnrin yóò gbé jáde síta fún wa. Pẹ̀lú bá ṣe gbó, bá ṣe gbà gbó sí, ṣe ló ṣàn ṣe díẹ̀ díẹ̀ bí ẹ̀yìn bí ṣe máa ń ṣe, bí inú ṣàn ṣe nú ẹnu ẹ̀ báyìí tí ẹ tí ò lè jẹ́ kọ́kọ́ tán ni tínú tiẹ̀ bí mi pé gbé nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ jáde, jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ yóò jáde síta, kò gbé jáde síta. Bí Saheed Shittu ṣe drag ẹ̀ tó, kò gbé jáde síta. Ọ̀kọ́lọ́mọ tó dọ̀tẹ́ ẹ lónìí, ó lọ sí ṣé Dubai àbí Saudi, tóun àti Bíntù ríra wọn. Gbogbo ohun tójú arákùnrin yẹn dé tó rí nígbà tó dé, ó pamọ́lẹ̀ fún ẹni. Lóòótọ́ ìjà ló dé tó rí dòwe, ṣùgbọ́n àwọn tẹ́ẹ̀jọ dọ̀tá lónìí, nígbà tí ojú ń pọ́n igun ẹ̀, ìwà alájà Kaola àwòdì tí wọ́n ó dúró bẹ́ẹ̀ rà níbẹ̀. Nǹkan tí mò ń sọ lélẹ́yìí, tó o bá fẹ́ sọ wípé òkè ẹnìkan parọ́ mọ́ ẹ, tó o bá sọ pé o fẹ́ invite ẹ àbó o fẹ́ fìyà jẹ lọ́wọ́ ara ẹ, why tó fi lu ọ̀nà àrùmọ̀ǹkọ́rọ̀? Because ó yẹ káwọn ọlọ́pàá ṣe ìwádìí bí igbó yẹn ṣe débẹ̀ o, kéde arrest ẹni tó gbégbó yẹn ránṣẹ́. Ó yẹ kọ́lọ́pàá track phone number Ẹni tó ń bá a sọ̀rọ̀, tó gbé iṣẹ́ yẹn fún un, ó yẹ kó track phone number, kó dẹ̀ arrest ẹni yẹn. Tálọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, àwọn tẹ máa kó máa pọ̀. Ẹni tó bá Bíntù Rájí, tó bá a sọ̀rọ̀ wípé òun fẹ́ gbéṣẹ́ fún pé kó wá sọ̀rọ̀ níbi marriage seminar, wọ́n fẹ́ ṣe kinní, kó fẹ́ ṣe ìyàwó, ó yẹ kó arrest ẹni yẹn. Police, you can track it. If you really want to work, I know what you can do. You can do it. He or she must be arrested because nǹkan tí ò da kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́ o. Ẹ̀ ń dójú ti ìran mùsùlùmí ní gbogbo èyí tẹ́ jẹ́ group tẹ́ ṣiṣẹ́ burúkú yẹn. I'm telling you, Alájà Kaola, tó bá fẹ́ arrest èèyàn, tó bá léèyàn parọ́ mọ́ ẹ, ṣó di dandan kó gbégbó sínú ẹrù ẹ̀ ni kó lọ plot igbó? Òrí lójú ara ẹ̀ sìn wá fipò ti achieve aims ẹ̀ pẹ̀lú ọgbọ́n àyìnmọ̀kọ ọ̀rọ̀ rí ọgbọ́n ìkà ìkà wà nù ẹ̀. So àwọn tó ń tẹ̀lé ẹ lọ hajj gan, kí wọ́n ṣọ́ra wọn. I'm telling you, láàárín èmi àti ẹ̀ṣọ́ kí mo ti béèrè question kan rí, tẹ́nìkan gbé ẹjọ́ ẹ̀ wá, tó gbé case ẹ̀ wá, tí mo pè wọ́n náà wọ́n. Tí wọn kò fẹ́ jọra wọn, mi ní ìlàmọ́lẹ̀ tán, ó mọ̀ kó fẹ́ jọra wọn. You have to stop that nonsense. You have to stop that nonsense. Ìwà tí Alájà Kaola, torí gbà tó padà dé zone 11, Kaola ló gbẹ́jọ́ lẹ̀, olówó arrest. So definitely gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, orí Kaola ló ń lọ, torí pé orúkọ ẹni wọ́n fi open file fún lọ́hùn pé wọ́n lè wá fẹjọ́ sùn, wọn ló mú case ẹ̀ wá. So Alájà Kaola, ìwọ mọ̀ pẹ̀lú àwọn team ẹ bí wọ́n ṣe gbé igbó sínú ẹrù yẹn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí drag, tá a bá drag, tá a bá bẹ̀rẹ̀ sí drag judge yẹn lórí social media, gọ́ọ̀mẹ̀ntì àbáwá dá sí i. Gbọmọgbọmọ zone 11 ti ń pọ̀ jù. Ìwà burúkú ni wọ́n wù ní zone 11 yẹn. Zone 11, ọ̀rọ̀ yín ó ti dé epic. Zone 11, ìwà burúkú lẹ̀ ń wù ní zone 11. Iṣẹ́kíṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ burúkú ní àwọn mùsùlùmí kan máa ń lò yín báyìí láti bà tèèyàn jẹ́, láti bà yé èèyàn jẹ́ ni. Wọn ò lọ àwọn mùsùlùmí tó ń lo zone 11, wọn ò lo zone 11 kan fi tú ayé èèyàn ṣe. Wọ́n máa ń lò ó láti fìyà jẹ àwọn èèyàn, láti fi ọwọ́ ọlá gbàyàn lójú ní zone 11 ní Òṣogbo yẹn ni. Judge tí wọ́n dẹ̀ máa ń lò, same judge ni wọ́n dẹ̀ lò láti ṣiṣẹ́ burúkú yẹn. Same judge lẹ́ ń lò láti fi ṣiṣẹ́ burúkú yẹn ní Òṣogbo ní zone 11. Zone 11 is a bullshit. Ìwà burúkú lẹ̀ ń wù. Zone 11 lọ́ṣogbo, ẹni tí ò bá mọ̀ kó yá tètè mọ̀. Ibẹ̀ làwọn mùsùlùmí kan máa ń lò láti fi ṣiṣẹ́ burúkú, láti fi bàtà yé èèyàn jẹ́. Ẹni tó bá ti fẹ́ fi ọwọ́ ọlá gbá lójú, ibẹ̀ ni wọ́n máa sáré gbé lọ, ibẹ̀ ni wọ́n máa gbé case ẹ̀ lọ. Wọ́n ti ládájọ́ tí wọ́n ń lò lọ́hùn láàárín ìṣẹ́jú 10 tó yẹ pájábọ̀yẹn náà ti ń dúró pé lọ gbé ẹni yẹn wá. Zone 11 ni wọ́n lò lóṣogbo. Ẹ jọ, ẹ send orúkọ adájọ́ yẹn, ẹ bá wa gbé sórí afẹ́fẹ́. A fẹ́ mọ àwọn adájọ́, the same adájọ́ o ló ṣiṣẹ́ burúkú yẹn o. A fẹ́ mọ adájọ́ tó ṣiṣẹ́ burúkú yẹn. Ìwà burúkú lẹ̀ ń wù. Ẹ̀yin mùsùlùmí tẹ̀lé ń hùwà burúkú yìí, ẹ̀ lójú tí ẹ ò ní làákàyè, ẹ ò sì ní ìbẹ̀rù Ọlọ́run. Níwọ̀n àgbà tó o bá ti jókòó pé kó fẹ́ bà tẹ ọmọ làkejì ẹ jẹ́, làákàyè ẹ ti kúrú, ìbẹ̀rù Ọlọ́run ò sí nínú ìgbésí ayé ẹ. Torọ́ ọmọ làkejì ẹ, nǹkan tí wò fẹ́ kí wọ́n ṣe fún wa tó ò lè ṣe fara tiẹ̀, ó ò lè gbà kán ṣe fún ọmọ bíbí tí wọ́n ọmọ bíbí inú tiẹ̀, ṣùgbọ́n wàá máa ṣe fọ́mọ ẹlòmíì. Ṣé tó bá béèrè lọ́wọ́ Bíntù Rájí, ṣé kò rí wí ni? Alájà Kaola tó wá sọ pé ó fẹ́ máa drag Bíntù Rájí, ṣé Bíntù Rájí ló ṣe record kílẹ̀tò ẹ̀yìn Sàràfà? Kílẹ̀tò gbé Sàràfà? Sàràfà tó Nǹkan ẹ̀sẹ́nu tó dẹ̀ ń yà á, kí ló dé tí ò lọ gbé Sàràfà, tó arrest Sàràfà, tó jẹ́ Bíntù Rájí ló ń gbé? Why are you arresting Bíntù Rájí? Kí ló so kí tó bá fẹ́ ṣe, ó yẹ kó kó gbogbo wọn ni. Wà á kọ́kọ́ gbé Sàràfà. Nígbà tá a bá gbé Sàràfà, George Ayilara, ṣAyilara ló ń jẹ́? God bless you. Ẹ jẹ́ n kọ́lẹ̀ George Ayilara orogo. Béèrè mi, béèrè mi. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni látọ̀dọ̀ gómìnà Adeleke. Hey! PDP, there is problem now. Àti ní ká máa sọ pé Adeleke máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ Adeleke ò ní tẹ́ wa lọ́rùn mọ́ báyìí pẹ̀lú George Ayilara. Mi ò rẹ́ anybody. Tó bá yẹ pé bẹ̀yẹn Ayilara, iṣẹ́ ó ti wo, ó ti lọ yẹn kán mi tọ́wọ́ rẹ̀ ò ti tá gbọ̀n pẹ̀lú iṣẹ́ tó ṣe, iṣẹ́ burúkú tó ṣe. Same judge ni wọ́n lò láti bà tèèyàn jẹ́. Judge Ayilara ni wọ́n lò ní zone 11. Court kí ló wà ń bẹ̀? Ẹ dákẹ́ bá wọn court kí ló ń lò. Kí ló kàn mí pẹ̀lú zone 11? Be careful o. Kí ló kàn mí pẹ̀lú zone 11? Be careful o. Nítorí kíni ní ẹnu tẹ́mi nìyí? Be careful ká kíni? I no send zone 11. Mi ò tún send judge yín gan Ayilara. I no send am. I no send your governor. Mi send anybody. Ẹ lo mo kàn ní láti fọ́ṣun state ni. Ẹ lọ bèrè mi lọ́wọ́ bàbá Arẹ́gbẹ́ṣọlá. I no send anybody. Eh? I no dey send. Ìyẹn tí wọ́n dùn yín, ìyẹn kan Ọlọ́run púpọ̀. A ṣe mẹ́nu bà lórí ọ̀rọ̀ gbogbo àwọn rádaràda yẹn. Àwọn tó bẹ̀rù abẹ́ wọ́n ní group, wọ́n ní caucus. Màá name díẹ̀ lára wọn. Saheed Shittu lára group wọn ni. Alhaji Alifulani lára group wọn ni. Bàbá Kadipu Adépọ̀jù lára group wọn ni. Tí àwọn tí mo mọ̀ tó dá mi lójú ni mo ti sọ fún yín yẹn o. Àwọn míì wà tí mo lè máa mọ̀ o, ṣùgbọ́n àwọn tẹ̀mí mọ̀ tó jẹ́ confam. Now ibẹ̀ láti wá padà sọ, láti wá lọ sí ọ̀dọ̀ Alájà Kaulat, Alájà Mewọ̀láká. Mo rí pé Alájà Mewọ̀láká ṣe show, the first show tó kọ́kọ́ ṣe yẹn kò gùn púpọ̀ o, but it was a perfect one, the first one you did. But one thing tí mo rí nípa show tí Alájà Mewọ̀láká ṣe, ìgbà tí Alájà Mewọ̀láká ṣe show, mo rí wípé nínú second show tí Alájà Mewọ̀láká ṣe, Mewọ̀láká sọ pé Alájì Ọ̀kanlọ́mọ ó kọ̀ Ọ̀kanlọ́mọ out. Ó ní Ọ̀kanlọ́mọ gé iṣẹ́ òun, ó ló gbá àwọn picture sí, ó fi picture Adépọ̀jù sí, ìyẹn ṣe bàbá Adépọ̀jù, ìyẹn ní Akádìpù. Alájà Mewọ̀láká wá jáde wá ṣe mí padà pé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀kanlọ́mọ, pé torí ọ̀rọ̀ tó ń sọ, òun ò dárúkọ anybody, wípé wọ́n lọ gbé picture sí. Then Adépọ̀jù, bàbá Akádìpù is your godfather. Alájà Mewọ̀láká, yóò bá ní kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní porí ìkòkò tán fi ṣe. Sórí the first video tó kọ́kọ́ ṣe yẹn, bó ṣe rí gangan ló ti sọ yẹn, but ó wà ó mọ̀ tí mo mọ̀ dáadáa, ó mọ̀ wípé godfather pé wà involve nínú group, nínú caucus yẹn. Bóyá nígbà tó ti ṣe jáde làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pé, ha, ṣé o mọ̀ pé kíní lòun ẹ̀ o ti bá Adépọ̀jù wí, o ti bá Kádìpù wí, kíní gangan ló wá ṣe jáde. Sórí ẹ̀ṣọ́ ẹlẹ́kẹ̀ẹ́ tó wá ṣe yẹn, ò bá má ti jáde kó ti ṣe. Truth nìyẹn. Adépọ̀jù caucus wọn ni, kò sí bó ṣe máa yọ kúrò mẹ́. You cannot. Kò sí bá ṣe máa sọ̀rọ̀ yìí tá máa yọ Akádìpù kúrò mẹ́, torí pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Láti ìgbà tí Akadip Adépọ̀jù tó ti lọ involve rẹ̀, tó ti lè bọ́ sí caucus wọn, tí ò ti dá dúró mọ́, nǹkan tó bá bá ojú àmà bá inú ni.
Bó ṣe máa máa lọ nìyẹn. Ètò ti mú kí Akadip kó má dá dúró, tó ti lè lọ bọ́ sínú caucus àwọn Alájà Kaola, tó ti lè lọ bọ́ sínú caucus Saheed Shittu Alifulani, kò sí nǹkan tó bá ti bọ́ ní sàkání yẹn. Tó bá sọ pé wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń ṣe ni. Ẹni ò ní parọ́ fún ẹ o. O ò lè exonerate Akadip kúrò nínú case tó wà lẹ̀, nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, kò sí. Ìwọ nìkan kọ́ ló love Akadip. Alhaji Yusuf Adépọ̀jù, ẹni tí mo fẹ́ràn ni. I think you will know. Àwọn gan mọ̀ pé mo fẹ́ràn àwọn, ṣùgbọ́n lọ́jọ́ tí mo ti mọ̀ yìí pé wọ́n ti wà pẹ̀lú group kan tí wọ́n ti lè bá àwọn Saheed, àwọn Àlùfùlání, tó ti bá wọn ṣe, ọjọ́ yìí ni mo ti ọ̀rá ṣe kíni, mo ti ọ̀rá ń wò wọ́n látọ̀kan. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lónìí. Màá sọ àṣírí kan fún yín lónìí. Èmi ò kí ń parọ́ o. Kò sí anybody tó ń bọ́ mi ní gbogbo wọn. Bó ń sọ̀rọ̀ ní sọ pé ká má ṣe kíni, ká má sọ òun. Ní ọjọ́ kan, mo wà nínú ilé jẹ́jẹ́jẹ́ mi, fóònù mi dún. Ìgbà tí fóònù mi dún, game ni o. Tó yẹ kí n sọ fún yín nípa game? Wọ́n wá gbá game gan fẹ́mi náà. Saheed Shittu, Alifulani, wọ́n wà lórí phone call, wọ́n fi mí sí conference call. Wọ́n sọ mi pé, "Ìyálájé, ṣé mo ti rí show kan, fídíò kan tí wọ́n ṣe tí wọ́n fi bú Alájà Kaola?" Mo ní, "Ta ló bu?" Mo ní, "Ṣé tìyẹ ọkọ ẹ̀ tó bu yẹn?" Mo ní mo rí, mo ní ẹnìkan, mo ní èèyàn bíi mẹ́rin ti send ẹ̀ sí mi, mo ti wò. Mo ló dùn mí gan. Ó ní, "Alájẹ, òun fẹ́ kí n jáde kí n support Alájà Kaola, pé ẹ̀yin obìnrin, ẹ support ẹ̀." Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé mo ní mo ti rí fídíò ẹ̀, pé mo ti ẹ̀ fẹ́ ṣèwádìí kó tó di pé mo jáde, pé èmi ò like èyí tí màmá yẹn ṣe. Ó yẹ kí wọ́n lè settle ẹ̀ nínú ilé amicably, pé the issue of women supporting women, èmi ò kí n sáré sáré bí sáré gbẹnu sí women supporting women. Kí lóbìnrin ni women, kí ni gender mi náà ṣe kí n tó sáré máa bẹ́ síta kí n máa support ẹ, pé I need to make an inquiry, I want to investigate. Ló bá sọ pé ha, pé lóòótọ́ nǹkan tí màmá yẹn ṣe ò dáa. Mo ní mo rí màmá yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n finger brain ẹ̀, because mo ní pé àwọn voice note, àwọn kan ń sọ̀rọ̀, àwọn kan ń sọ̀rọ̀ lábẹ́nu. Wọ́n bá ní à, nǹkan tó ṣẹlẹ̀ ní pé torí Alájà Kaola lọ kí is Yusuf Adépọ̀jù ni. Mo ní pé bàbá wọn kú, torí Alájà Kaola lọ kí ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ fún làwọn tó plan kí ni yẹn ṣe plan ẹ̀. Mo ní ah ah, mo ní kò mí, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, Ọlọ́run kan náà, Ọlọ́run tá jọ ń sìn, ó ní ká máa ṣe dáadáa fúnra wa. Mo ní bọ̀ ìwọ náà Saheed, nígbà tí ìyàwó ẹ kú, mo ní mo rí fídíò yẹn bí tí Ọ̀kanlọ́mọ tó ti kíwọ náà pé ta bá ń jà pé ibi báyẹn náà kọ, pé inú mi dẹ́ dùn pé yes, mo sọ pé àmọ́ wà impress kan tí Ọ̀kanlọ́mọ ṣe, bó ti yẹ pé ẹ padà ṣe gbàásgbòs fúnra yín bọ̀ nígbà yẹn, kí ni yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Mo ní à, mo ní mi dẹ́ dùn bó ṣe sọ, bó ṣe kí ẹ yẹn. Mo ní ó náà, mo ní wọn ìfikú yọ̀ọ̀yàn bàbá Kádìpù tó kú. Mo ní ìbá àṣekú àmàlà, ìbá àṣekú rice, mo ní bó ṣe bí wọ́n ṣe lọ kí yẹn, mo ló dáa. Èmi ò mọ̀ pé Alájà kan lọ, mo fẹ́ kó lẹ́nu, Alájà Mẹ́wàá lákọ́, mo fẹ́ kó lẹ́nu. Èmi sọ tèmi pé ha, wọn ò bá dẹ̀ máa sọ bẹ́ẹ̀. Èmi wọ́n fẹ́ ṣèwádìí, ṣùgbọ́n nínú nǹkan tó ń sọ fẹ́mi, wọ́n sọ fẹ́mi wípé nítorí wípé ó lọ kí Yusuf Adépọ̀jù, òun ló fà á. Mo ní ah, èmi ò mọ̀ pọ́nrọ̀ kankan ti wà pẹ̀lú àwọn bàbá Akéwùgbà Gold o àti Alájà Kaola. Èmi ò mọ̀ kankan o. So bẹ́ẹ̀ mi ṣe wà impress pé ó ní kí n support obìnrin, nǹkan tí màmá yẹn dẹ̀ sọ ò dẹ̀ dá lóòótọ́, tèmi náà fi tara mi gbọ́. Mo agree pé èmi náà ti gbọ́ ṣòyìnbọ̀, èmi fẹ́ lọ ṣèwádìí tẹ́lẹ̀ ni pé kí ló dé, kí ló kí wọ́n bá dé level yẹn. Bọ̀gbà táwọn ti wá sọ fún mi pé ah, nítorí pé àwọn tó ń ródò yẹn, nítorí pé Alájà Kaola ó lọ kí ẹni tí bàbá ẹ̀ kú ni. Ta ni bàbá ẹ̀ kú? Yusuf Adépọ̀jù. Ní ah, wọ́n fi kú yọ̀ọ̀yàn, torí kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ́run. Òkú sunkún òkú ni, akọ́ṣẹ́lédè sunkún ara wọn ni. Kọ́lọ́run Elédùmarè kó dákun kó já dàgbà, ká dògbó, ká fọwọ́ péwú, ká fèdìgì jòbì. Mo bá sọ bẹ́ẹ̀, mo ní àkòsí wàhálà. Èmi bá jáde, mo bá ṣe show. Ìgbà tí mo ṣe show, mo bá sọ pé mo ní mo nínú ìwádìí tí mo dẹ̀ ṣe, mo ní wọ́n sọ wípé wọ́n ní pé kó lọ, pé wọ́n nítorí pàlàjà Kaola lọ kí ẹnìkan ni. Mo ló dẹ̀ yà mí lẹ́nu wípé ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ ní kó ẹ jẹ́ ká fẹ́ràn ara wa.
Péyàn lọ kíyàn kò mí ni kò yẹ kẹ́ wá torí ẹ̀ dọ̀tà. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn kó láwọn tó ń ta sí bírú bí Mewolaka ṣe analyse tí ò mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, bó ṣe rí lọ́kàn tiẹ̀ ló ṣe sọ ní day one, tí ò mọ̀ pọ̀rọ̀ yẹn máa bá ojú, ó máa bá ẹ mú. Kò pẹ́ náà bá bẹ̀rẹ̀ sí jáde lórí social media, lélẹ̀ bá jáde, abábùnmi gbàás ilé àjáde yẹn, èmi dá wọ́n bá bẹ̀rẹ̀ sí fi picture Akéwùgbà Gold sí. Mo lé mi Akéwùgbà Gold, mo wá òkà, èmi ò bú Akéwùgbà Gold, mi ò dárú. Mo kàn sọ pé Akéwùgbà Gold, èyí tẹ̀ tiẹ̀ jẹ́ Muslim, gbogbo ẹ̀yin kíní kan, ẹ̀yin àgbààgbà tẹ̀ máa ń bá wa ṣe ọ̀rọ̀, tẹ̀ máa ń dá sí ọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, gbogbo yẹn máa bọ̀, ẹ wá bá wa fi, ẹ wá bá wa dá sọ̀rọ̀ ẹ̀ káwọn méjèèjì máa jà. Gbogbo mind mi ni pé Alájà Kálà tí mo ṣe pé Akéwùgbà Gold yẹn pé ọ̀dọ̀ wọn ni wọ́n wà, wọ́n á lè pè é to order pé kò ní kò sí problem, wọ́n á lè yanjú ẹ̀. Èmi ò mọ̀ pọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Ohun tó mú kí kẹ má blame Mewolaka, bó ṣe rí nínú ọkọ̀ ẹ̀ ló ṣe sọ. Òun ò mọ̀ pọ̀rọ̀ yẹn pé n tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ. Òun sọ bó ṣe rí, bó ṣe gbọ́ ló ṣe sọ. Àfi gbàs gbòs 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 gbò. Àwọn tó mọ̀ expect ẹ̀ kan tiẹ̀ pè mí, tó má tiẹ̀ wá padà gbọ́rọ̀ yẹn pé ìntí ìyálájẹ́ báyìí kọ́ lọ́ọ́ ṣe rí, gbogbo wọn ló jáde síta, wọ́n ń bú mi. Mo kàn ra fi wọ́n sílẹ̀ wẹ́, mo sọ ti tèmi. Later mo padà jáde síta kó tó ìgbà tó rọ̀ yẹn wá ṣẹlẹ̀ báyìí, gbàs gbòs yẹn wá pọ̀. Èmi ò dẹ̀ mọ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ tí wọ́n ṣe gbàs gbò. Mo wá padà pàlájà Kaola, mo ní Alájà Kaola, mo ní torí mo ṣáà ń gbọ́ gbọ́ sí èmi ń gbọ́ ok, wọ́n ti ń ṣe gbàgbó. Mo wá mi ìmọ̀ bọ́rọ̀ ṣe jẹ́. Mo wá pàlájà Kaola, mo ní Alájà Kaola, mo ní kí ló rí lè ṣẹlẹ̀? Mo ní fídíò tá a rí báyìí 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 báyìí. Ó láwọn èèyàn send show mi sóhun. Mo ní ìbọn kankan tí òye mi bẹ̀ ni wípé kí ló dé tó jẹ́ pé wọ́n lẹ́ lọ kí èèyàn ló wá di wàhálà? Ta lẹni tẹ́ ẹ lọ kí? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ni wàhálà tó wà nílẹ̀? Ló bá ní àwọn òun mọ òun wá mọ tó ń ṣe táyé tó fi wá kérora tó bá wọn tí wọn wá ṣe kíní kan. Ló ẹmọ bá Alájà Kaola ṣe máa ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń sọ̀rọ̀ báyìí, àánú rẹ̀ ó sì mọ ṣe yín. Tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ní kẹ́ tó bá fún wọn yín níṣẹ́ bẹ́ríbẹ́rí ẹ̀ lọ jẹ́ ni. Ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bẹ́ẹ̀, ló sọ káfún káyà fún un, ló bẹ̀rẹ̀ sí sọ ohun mọ́ tó ń ṣe wọ́n, àwọn èèyàn kan, àwọn èèyàn tó ń fi gbogbo kinní kan tó ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. I was like, ah. Èmi ṣàwá sọ fún Alájà Kaola, mo ní iṣẹ́ òtẹ́mi ṣe fún yín o, torí èmi ò kí ń parọ́. Mo ní Saheed ló pè mí. Mo ní mo dẹ̀ wá surprise pé bí Saheed ṣe pè mí pé ìyá Alájẹ, kí n bá wọn sọ, kí n jáde, kí n support. Mo ní mo dẹ̀ rí pé ìyá ọkọ yín tó ń sọ̀rọ̀ yẹn, mo ní wọ́n gbọ́n ẹnìkan ti finger brain yẹn. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Alájà Kaola ní à ìyá ọkọ òun ni, òun sì fẹ́ràn rẹ̀. Ó ṣe é sọ, ìyá ọkọ òun ni, òun sì fẹ́ràn rẹ̀, kíní kan kìnì kan. Mo ní bá pé lóòótọ́ bá wá fẹ́ràn ara yín, mo ní ẹ bá màmá sọ̀rọ̀ àbí kẹ́ ẹ rán èèyàn kan lọ bá wọn sọ̀rọ̀, ẹ yanjú ọ̀rọ̀ yẹn nínú family, ẹ má jẹ́ kí màmá gbé ẹjọ́ yẹn wá síta. Then ọkọ yín should be able to handle the situation because àwọn ló ní màmá, àwọn ló lẹ́yìn náà. So ẹ má bínú sí màmá púpọ̀ jù, ẹ jẹ́ kọ́kọ́ yín kó ṣe kíni, kó handle situation yẹn, kán dẹ̀ bá màmá sọ̀rọ̀. Bó bá ní nǹkan kan tó ń bí màmá nínú, ẹ bá wọn yanjú ẹ. Tó wáyé pé ẹ fún màmá ní access kó rí ọkọ ẹ, ọmọ ẹ, ìyẹn ọkọ tiyín, kó ní access sọmọ tó jẹ́ pé wá ń dùn màmá pé bóyá àgbà tó ti fẹ́ yín bẹ́ẹ̀ ti hijack. Mo ní ẹ̀yin náà ẹ̀ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ jẹ́ kí màmá ní free access sí ọmọ wọn. Mo bá dẹ̀ sọ, mo ní so mo ní mo wà surprise, mo ní pé Saheed ló pè mí o. Ṣe nígbà tí mo tún máa padà sórí social wà ní à mo ṣeun kíní kan kìnìkan bàlájà Kaola bó ṣe jáde sórí social media, ló bá ní òun forgive Saheed. Inú mi dùn kó forgive ẹ̀, mo padà rò pé wọ́n fi mí gbá game yẹn ni, torí mo padà pé Saheed padà bí ẹ̀mẹrin tí ò gbé call mi mọ́. Ok, well done. Èmi wá bẹ̀rẹ̀ sí gba gbàás gbòós gbàás gbà, wọ́n wá fi mí gbá game. Mo fi wọ́n lẹ̀, mo bá ṣí wọ́n lẹ̀. Ìgbà tó di ẹlẹ́ẹ̀kejì tó gbéṣẹ́ ọ̀kan lọ́mọ àtìyàwó ẹ̀ wá, immediately mo fún wọn ní red card ni. Mo ní mi ò ní interest, they should go. Mi ò ṣe irú nǹkan báyẹn. Mo dẹ̀ pé ọ̀kan lọ́mọ nígbà tí mo rí pé iṣẹ́ yẹn padà jáde síta. Mo ní ọ̀kan lọ́mọ, o ò gbọ́dọ̀ sọ a word. Èmi àtọkọ mi àkíṣe ọlọ́rọ̀, mo máa ń blast ẹ̀ tí n bá ṣe show mi ò rán kan lọ́mọ. Àwọn tó wà lórí show mi mọ́ o, wọ́n mọ̀. Mo sọ ọjọ́ tó pè mí tó rude sí mi, mo ní mi ò kì í ṣẹgbẹ́ ẹ, àǹtí ẹ ni mo jẹ́, you can't be rude to me. But tí bá rí nǹkan tí mo ní gbọ́dọ̀ family, mo pè é, mo ní ọ̀kanlọ́mọ, o ò gbọ́dọ̀ sọ a word. Bó tẹ̀ sí pé ó wá ṣe show lọ́jọ́ yẹn, ó ṣe show wá jáde pé ah, òun ò ní sọ, òun ò ní sọ kankan o, èmi ni mo bá sọ̀rọ̀. Ó láwọn èèyàn náà dẹ̀ ti pé o má sọ anything. Bó dẹ̀ pé òun náà padà kó padà gbọ́dọ̀ sí wa lẹ́nu mọ́, ó padà tún padà ń ṣe analysis sọnù later. But ní day one yẹn tí wọ́n kọ́ bá sọ yẹn, ó lóun ti gbọ́, nítorí pé mo ti gbọ́n. You have to learn from this. Mewolaka, Àwọn tó ń ṣe fracas yẹn, it is better kó o sún sẹ́yìn fún wọn báyìí kan fi ẹ gbá game. A lot of things ó ṣẹlẹ̀ láàrin wọn, might not know. A lot ló ṣẹlẹ̀ láàrin wọn, ò ní mọ̀. Ẹ tó bá jáde tó máa sọ pàdégún ló máa padà tó wá jáde tó máa sọ pàdé ògùn. Àwọn tí wọ́n jọ ń jà lónìí, tó bá di lọ́la, wọn á padà tó dọ̀rí ara wọn. Ṣọlá àwọn tó ń jọ ṣẹlẹ̀ lónìí, wọ́n tún di lọ́la, wọ́n tún lè dọ̀tá ara wọn. So don't even try to support any one of them. Má gbẹ̀rí anybody jẹ́, just be neutral. Wọ́n lo láyépo ni bọ̀ láti ìgbà náà, kò sẹ́ni tó lè lo láyépo fún mi mọ́, torí mi immediately ìgbà tó lọ́dẹ̀ ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ tí mo ní opportunity tí mi bá Kúdí sọ̀rọ̀, mo bá Kúdí, mo ní Kúdí tí wọ́n àti ọ̀pọ̀lọmọ tẹ́ bá fẹ́ra yín mọ́ lónìí, ẹ ní láti wá yẹ̀yà ara yín lórí social media, torí ẹ gbéra yín wá sí nígbà tẹ́ máa fẹ́ra yín. O gbọ́n tí mo sọ fún ẹ, you cannot say because you want to bring him down torí ò ṣe mọ́, kó wá máa lo àwọn, kó máa lo àwọn haters ẹ̀, kó mọ ibi tí wọn ti fẹ́, kó wá máa gbéṣẹ́ fún wọn, kó máa kóṣẹ́ fún wọn pé kó máa lo against them. But that is wrong. We don't need all this. We go in peace. Tẹ́ bá fẹ́ra yín mọ́, everybody should go in peace. Tọ́lọ̀ máa sọ pé ìjókòó tún máa pa yín pọ̀ lọ́jọ́ iwájú pé padà come back, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí. But ẹ bá ti bọ̀rọ̀ jẹ́ báyìí, ó parí nìyẹn. Mi ò listen sí igun kankan, mi ì listen sí explanation, mi ò dẹ̀ ṣe ojú pé mo kàn jáde pé èmi jẹ́jẹ́ lọ settle àárín yín. Mi ò support anybody. Igun lẹ fẹ́ support ni wọn, ọ̀rọ̀ yìí ò ṣe é dá sí. Mẹ́wàá láká má yẹ kán drag into Muslim fracas. You have a good platform, má bà platform mi jẹ́. Then Adépọ̀jù tajú asẹ́yìn, bàbá Adépọ̀jù, ọ̀hún tìgbà tí màá yẹn bá dúró neutral, in as much tí Adépọ̀jù bá ṣì wà pẹ̀lú àwọn Saheed Shittu àti àwọn Alifulani group yẹn, wọ́n máa drag ẹ̀. Ojú ẹ̀dẹ̀ lè má gbà ó better kó o yá ṣe kí ni, kó o throw away face, or you advise your godfather to stand alone. That is only advice tí mo máa ní, because irú show tó ṣe, I was expecting you to come out. Kò yẹ kó wá drag ọ̀kan lọ́mọ, torí tí wọ́n bá ṣe investigation dáadáa, wàá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sí wọ́n ṣe lè yọ ó lè jáde nà kán wá fẹ́ pé Alájà Kaula ó set èèyàn up, ẹ wá mú Saheed, ẹ mú àwọn group wọn, ẹ wá fẹ́ yọ ẹ̀yìn godfather tiẹ̀ sílẹ̀. Báwo ló ṣe máa yọ godfather tiẹ̀ sílẹ̀? Is he not part of them? He's part of the group now. Òun kò lè sọ mi pé mi mọ̀ pé òun jẹ́ part of the group tí mo mọ̀ ni. Ó gbà bọ̀dà, part of the group ni. Ìgbà míì wà tọ́rọ̀ bá ṣẹlẹ̀, máa pe Malam Yusuf jáde, màá ní máa call wọn house, màá ní níta bá mọ̀ kẹ́ wá dá sí i. Nígbà tó wà neutral nìyẹn. Bọ̀ látìgbà tí mo ti rí tọ́rọ̀ kan ti ṣẹlẹ̀ nígbà kan tó sọ mi pé káwọn gbé Malam Yusuf, káwọn gbé wọnú group yẹn nínú conference call yẹn, mo ti mọ̀ pé yes, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Alájà mi wọlá ká má dá sí wọn. You cannot defend your godfather. I'm saying it publicly. You cannot defend Malam Yusuf Adepoju because he's part of the game. Gbogbo ẹni mo fi sọ, tí mo mọ̀ ni mo ń sọ fún yín. Ojú pápá orí afẹ́fẹ́ ni mo ti sọ. Tó bá dẹjú sílẹ̀, wàá rí mú. O ti rí, mo ti rí àríṣà gbogbo group yẹn, and that is why I can talk anyhow. Èmi expect kó jáde kó sọ wípé godfather mi, ṣó tí mo ṣe, èmi ò dárúkọ yín lóòótọ́, bọ̀ mo rí pé àwọn èèyàn ń tag yín sà, ẹjọ́ ṣe lè jáde, ẹjọ́ ṣe lè jáde kẹ́ wá defend ara yín. Nǹkan tí mo expect k'Alájà mi wọ̀ ọ́láka ṣe nìyẹn pé ah, ṣé òtẹ́ mi ṣe bó ṣe ní lọ́kàn, bó ṣe gbọ́ Alájà mi wọ̀ ọ́láka, ṣé òtó ṣe yẹn wà láì kò mí láti drag anybody, wípé kò mọ̀ wípé ó mọ̀ wípé àwọn kan ló wà ń di ẹ̀, kò mọ̀ pé Yusuf wà ń bẹ̀ ni. Bọ̀gbà tó ti mọ̀ yẹn, godfather ẹ̀dẹ̀ ní ẹni tí Alájà mi wọ̀ láka fẹ́ràn ni, òun ló pè sínú ẹ̀sìn Islam. Bọ̀gbà tó bá ti ṣe gbàgbó ẹ̀, ìwọ lọ bú málàm ẹ̀, àwọn èèyàn máa pè Alájà wọn yóò ká sí nǹkan tó ṣe ò dá, ṣé nǹkan tó ṣe nìyẹn, nǹkan tó ṣe ò dá. Alájà mi wà lákà wọn pé ah, mi wọn lọ má jẹ́ kí n ṣe ẹni tí ò yẹ kí n ṣe, mi ò dẹ̀ mí ní, mi ò dárúkọ Adépọ̀jù. Òun bá sáré jáde síta kó wá ṣe Kó wá defamation, àbí kẹ́ ẹ̀ kó wá ṣe defamation of character ni wọ́n o fẹ́ rò pé wọ́n ti bẹ́ẹ̀ kà sí. Kì í ṣe defamation of character. Gbogbo group wọn láyé máa kó pọ̀. I'm telling you, gbogbo group wọn láyé máa kó pọ̀. But bó o ṣe wá jáde síta yẹn, o ò lè wá ṣe cover up fún òun nìkan láàrin àwọn yòókù. Wá wá ṣe cover up fún gbogbo wọn ni. O ò ní dárúkọ Yusuf Adépọ̀jù nìkan. Wà wá ní àti Saheed o, àti Àlùfùlání o, àti gbogbo, àti Alájà mi wọlákà, àti gbogbo, wà defend wọn pọ̀. But you cannot exonerate Yusuf Adépọ̀jù unless, until tí Malam Yusuf Adépọ̀jù bá jáde síta, tó bá sọ fún wa lórí ìkànnì wípé àti group àkọ́kọ́ àti group kejì, kí wọ́n fi òun sílẹ̀, òun fẹ́ dá dúró, kó máa ṣe tòun, and the respect will come back. Kò yẹ ká máa bá Malam Yusuf nínú fracas. Kò yẹ kó jẹ́ onílù fún ìròmì tó ń jó lójú omi. Ó yẹ kí wọ́n sún, kí wọ́n jìnnà sí àwọn tó bá ṣe fracas ni. Then the respect will come back. Is one of àwọn tí mo fẹ́ràn gan. Tọ́rọ̀ bá rú mi lójú, máa pe Malam. "Hello sir, nǹkan báyìí báyìí ni mo máa gbọ́, kí ló ń ṣẹlẹ̀?" Wọn ọ̀dọ́ wọn kékeré ni mí, and it will take his time to explain to me. Yàlájẹ́ báyìí lọ́rọ̀ ṣe rí. Ìgbà míì, there was a time mo ń ṣe show, about two times wọ́n pè wọlé. Ìgbà míì, màá dédé pè wọ́n lórí show mi, sọ fún wọn tẹ́lẹ̀, wọ́n á dé pè wọ́n dé, "Àyálájẹ́, kò rí bẹ́ẹ̀ o." That was when he was alone là ń listen sí wọn, but now tó ti jọ wà nínú group yẹn, tó ti wà nínú caucus, àmì gbọ́. And you have to stop using that Ayilara, George Ayilara, zone 11, tí wọ́n fi ń ba yé àwọn ènìyàn jẹ́. Táyé bá ní máa sọ tó máa sọ, wọ́n á ní Malam Yusuf ló kọ́ bẹ̀rẹ̀ sí lo zone 11. Wọ́n ní Malam Yusuf ló kọ́ bẹ̀rẹ̀ sí lo zone 11, ibẹ̀ ló gbé lágbáyà lọ, ibẹ̀ ló gbé tẹ̀mídó lọ, ibẹ̀ ló ṣe case, ibẹ̀ ló lọ. The same Ayilara yẹn ni wọ́n dẹ̀ lò, the same Ayilara yẹn náà ni wọ́n dẹ̀ tún lò fún Ṣítù. So alájà náà wọ́n láka, kò sí bó ṣe lè exonerate máa yẹn. No, mi ò ní gbà. Mi ò ní gbà. So Malam Yusuf kọ́ dá dúró, kọ́ sọ fún apáwọn ò ṣe mọ́, nítorí group tí wọ́n lọ wà, group tí wọ́n lọ ṣe yẹn, wọ́n máa fẹ́ rẹ̀ yí wọn, wọ́n máa fẹ́ rẹ̀ yí wọn o. Gbàgbó sáde máa lọ lọ́tún lọ́sí o, oníkàlùkù àdẹ̀ máa fara wọn ni. Kò sí bó ṣe máa porí ajá tí wọ́n ní porí kòkó sọ́fíìsì. So báwo ni àwọn ṣe fẹ́ exonerate ara wọn, wọ́n ṣe máa yọra wọn kúrò pé àwọn ò mọ̀, pé àwọn ò mọ̀ bí Bíntù Rájí tó ṣe débi tó dé yẹn? Wọn ò lè sọ fún wa bẹ́ẹ̀ torí group wọn lóró dán yẹn. Ẹ máa gbọ́ o, bàlájà bí ẹ Malam Yusuf tó bá tiẹ̀ lóhun ò mọ̀, ayé ò ní gbà, àní gbà, torí igun wọn lóró dán yẹn. Gbọ́ mi dáadáa, igun wọn, kákọ́sì wọn, group wọn lóró dán yẹn. Ká ní Malam ò ní group tó dá dúró is another thing. Kò sí bẹ́ẹ̀ kan bá fẹ́ mú wọn mọ́ gan, a máa jáde fẹ́ nìyẹn, a máa tẹ̀ sí lójú yàmàyàmà. But in as much tó fi lè wà ní the same group, a lè yọ wọn kúrò because group ni wọ́n. So àtìgbà tí ọ̀rọ̀ Bíntù Rájí sì ti ṣẹlẹ̀, kò sẹ́ni bọ́dì tó lè gbé Kùránì wá búra. Tìmígbà tọ́rọ̀ aládò dẹ́ṣẹlẹ̀, àwọn èèyàn gbé Kùránì jáde, wọ́n fi ń búra. Tí n bá mọ̀ ń pẹ́, tí wọ́n pẹ́ mo bá mọ̀ nípa ìsàn tó ń ṣe lágbájá, ẹni bá àdá sọ̀rọ̀ gbogbo yẹn, àwọn ò báyìí ni a rí i pé ìjà àgbà méjì ni, bí tí erin méjì báyìí ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà. À ń wò yẹn, ṣùgbọ́n lórí eléyìí, láti ìgbà tọ́rọ̀ Bíntù tó ti jáde, ǹjẹ́ Malam Yusuf tó ti wá jáde tó sọ pé, "Ha, ẹ̀yin èèyàn mi, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa," kẹ́ ẹ wá mú àyà kan Ẹ jẹ́ ká mọ̀ yín pé ha, kò dá kéèyàn hùwà burúkú sọmọlàkejì ẹ̀. Ìjà ti rírú ẹ̀ lọ́wọ́ yín. Ẹ má bínú sá o, alájẹmí wò lọ́ka láti ìgbà tẹ́ ẹ ti sọ pé godfather yín báyìí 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 pé kò mọ̀ kankan pẹ̀ bó ṣe rí lára tí yín lẹ ṣe sọ. I wouldn't blame you, but òótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ẹ̀ o lè ní sọ yìí. Ó yẹ kí godfather gan ti jáde, ó yẹ kí Malam Yusuf ti jáde wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, òun ò mọ̀ kankan bẹ̀, kó o dẹ̀ fi Àlùkùránì bóra, kó o wá jẹ́ ká mọ tí Àlùkùránì sọ. Tí èèyàn bá dìtẹ̀, téèyàn bá di ẹrù tí kì í ṣe tèèyàn, tó bá dilé lọ́rùn, tí èèyàn bá gbé ẹ́síbìtì, ẹrù ẹ́síbìtì tó bá dì sọ́mọlàkejì ẹ̀ nínú ẹrù tó fẹ́ fi ba yé ẹ̀jẹ̀, tó fẹ́ kó kọ̀tẹ́ ẹ̀ kú, kọ̀tẹ́ ẹ̀ ṣòfò dànù, kọ̀tẹ́ ẹ̀ lẹ́wọ̀n, kọ̀tẹ́ ẹ̀ jìyà ìyà ìmọ̀dí, kí ni Àlùkùránì sọ? Ẹ̀ tí ì bá wa jáde kẹ́ ẹ wá sọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin lẹ máa mọ Jésù tó jí ewúrẹ́ nínú oko àti Jésù tó jí àgbàdo nínú oko pápá. Ẹ̀yin lẹ máa mọ̀ yẹn. Ìyẹn lẹ́ran lẹ ṣáà rí mọ́ kankankan èyí tó ní í ṣe. Ṣé ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ lè mọ̀ pé Jésù kan jí àgbàdo, Jésù kan tẹ́ ń bá tẹ́ ń sọ ọ̀rọ̀ gbogbo yẹn náà, ẹ ẹ̀ lè wá jáde síta náà? Tó yẹ ká wá tiẹ̀ bá ẹni tó ń condemn Jésù, tó yẹ ká bá nínú àti èèyàn burúkú àbí kó nínú group tí wọ́n ti ń ba tèèyàn jẹ́, tí wọ́n ti ń fi jọjà yín lára, tó fi ba yé ọmọ lọ́mọ jẹ́, tó yẹ ká bá wọn ọwọ́ wọn gangan, tó yẹ ká bọ́wọ́ wọn bẹ̀ rárá? Wọ́n ní àbúrò yìí ni Yusuf is just 49 years. Ṣọlá Akin wà Yusuf ojú 49 lọ bó lẹ́gbọ̀n sí báyìí. Ẹ kúrò jàre, 49 kẹ̀ wọ́n jù bá lọ, ẹ rojú wọn ni. Ẹ get mi, èmi ò kí ń parọ́ fún yàn. Up to now, mo ti ń retí láti ìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, Yusuf ò jáde kẹ́ sọ̀rọ̀, kẹ́ ẹ condemn heart yẹn, kẹ́ ẹ kọ́ àwọn tó ṣiṣẹ́ burúkú yẹn, kẹ́ ẹ kọ́ wọn out. Ìyẹn lá máa fi mọ̀ pé ẹ wà neutral sir. Kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Èmi ń retí, mo challenge yín. Ẹ jáde kẹ́ ẹ wá condemn heart táwọn èèyàn yẹn lò, kẹ́ ẹ wá sọ fún wa yín pé ẹ sí nínú group kankan o, ẹ dá dúró. Inú mi á dùn wàláì. But you know I like you. But nígbà tí mo ti rí pé ti wà pẹ̀lú igun yẹn, I ní láti, I just mo ẹ wò ní mo máa pretend ni, màá gbọ́, màá fi gbígbọ́ ṣaláì gbọ́. Mo ń wòye ni, màá rí, màá fi rírí ṣaláì rí. Really, Yusuf is just 49 years old. Ah, ẹ já ṣe respect wọn. Ọkọ àbí ọkọ ẹlẹ́yà ni wọn. I'm telling you, tẹ́ bá jáde síta, mo tún lè tú ètò ìṣe, kẹ́ ẹ condemn act tí wọ́n fi ṣiṣẹ́ burúkú yẹn, ìwà tó ń wù yẹn. Tẹ́ bá lè condemn ẹ̀, ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ pé dá dúró ni bẹ́ẹ̀ sí pẹ̀lú group wọn, then I will be happy. So ẹ jáde. But to be, èmi ò kí ń ṣe mùsùlùmí o, ṣùgbọ́n tó bá wo oníkálukú, ẹ lè jáde fún mi o. Ṣe pé mi ò rán yín, mi kò ní dá yín lò, mi ò ní bu yín, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní kí n má máa jáde, kí n má máa sọ. Tó bá di lónìí, èyí tó ṣẹlẹ̀ lónìí ni mò ń sọ. Tó bá di lọ́la, èyí tó ṣẹ̀ sójú lónìí lè ṣẹ̀ sí mú lọ́la. Bó bá ṣe wáyé la ṣe máa sọ. Ṣùgbọ́n ìtẹ́ ẹ ṣe fún Bintu Raji, justice for Bintu Raji, òun ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Alájà Kaola, sórí tó sọ fún wa ó sì ti yàtọ̀. Mi ò mọ̀dí tó ṣe wá jáde ńsìn tó wá di gbogbo ẹrù yẹn tó dìlé Bintu Raji lórí, nítorí tó bá fẹ́ arrest wọn, tó bá kọ́kọ́ gbé Sàràfà, bàbá àwọn ọmọ ex yẹ, tó bá gbé síwájú, wàá wá gbé Saheed Shittu, wàá fi tẹ̀lé. Rẹ̀yìn rẹ̀yìn ló ṣẹ̀ṣẹ̀ máa mú Bintu Raji tí wàá fi ṣe last. So èmi ò tiẹ̀ wá mọ̀ pé èmi ò wá mọ̀ èyí tó bá mú kó forgive Saheed Shittu, tó tẹ̀ jẹ́ pé gbogbo yẹn ló jẹ́ ká mọ̀ bí gbogbo ọ̀rọ̀ ṣe ń lọ. So tó bá yẹ kó bá ní ẹ̀mí Ọlọ́run pé lóòótọ́ lóòótọ́ ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kó forgive Saheed Shittu, so kí lóde tó lè forgive fẹ́ pé Bintu Raji bá tiẹ̀ ṣẹ́, kí lóde tó lè dájú jọ máa làkejì ẹ̀? Justice for Bintu Raji, òun là tẹ̀sẹ̀ bọ̀ yìí. I don't care.
Say you are throwing someone abẹ́, ó pẹ́ kí tó jù sábẹ́ tírélà. Kí ló káyé mi? Ṣé mo mọ̀yàn kankan ni? Wàá gbé gbogbo wọn ni. Tó bá kó wọn síwájú díẹ̀ tiẹ̀ list àwọn tó máa gbé, mò ń bọ̀ o. Wàá kọ́kọ́ mú ex ẹ, wàá mú Sàràfà, wàá mú Mariam àbúrò ẹ̀, gbogbo àwọn tó dárúkọ láyé ìgbà náà, wàá mú Mariam, Saidi Shitu tó fún wa ní gbogbo information, download ayé yín, ẹ gbé. Bíntù Rájí ò tiẹ̀ rọ́rọ̀ sọ ẹ́ kí ni kò ṣe à ń ṣe bí ó máa ṣe bí ekòló inú omi sísun báyìí inú ihò, kò tiẹ̀ lè sọ kó mọ káwọlẹ̀ wulẹ̀ ti sọ gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀tọ́ ńgbà náà. Ìbá má rí bẹ́ẹ̀ fún ẹ tí bá ní kó wí kó sọ̀rọ̀ ńgbà náà, ò lè sọ̀rọ̀ torí báyìí èyí tá à ń ṣe gan aṣáánú ẹni torí àrí pé wọ́n digbó sẹ́rù ẹ̀ ló bí mi inú jù. Ká ní wọ́n mú ẹ wọ́ọ́rọ́wọ́ ni mi ò ní dá sí. Ká ní wọ́n gbé lọ, ká ní wọ́n bá ní òkè wọ́n ṣe arrest ẹ pé òkè wọ́n rí ẹ, wọ́n arrest ẹ tí wọ́n ò lo gbogbo àwọn agbálùnà kan náà yìí, àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n arrest ẹ tó ṣe gbogbo ẹ̀. Lady kan báyìí wà ní alájà kan báyìí, lady kan báyìí wà, kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí, Muslim báyìí, kí lórúkọ ẹ̀ náà? Ajá Àjọkẹ́ ambassador, adá fún yín, Àjọkẹ́ ambassador. Wàá gbé Àjọkẹ́ ambassador tòmátì Àjọkẹ́, wàá gbé Àjọkẹ́ ambassador. So tó bá ti gbé ọkọ ẹ, ex ẹ tẹ́lẹ̀, ọkọ ẹ àná, ìyẹn Sàràfà, tó bá ti gbé Sàràfà, wàá wá gbé Mariam. Tó bá ti gbé Mariam, wàá gbé Àjọkẹ́ ambassador. Tó bá gbé àjọ, wàá gbé Saheed. Kó tó wá lórúkọ tí ẹ fẹ́ wá gbé Bíntù Rájí. Then ní àárín èmi àti ẹ, alájà Kúdírà ẹ, alájà ẹ, kí ló ń jẹ́ alájà Kaulat, ọ̀rọ̀ kan wà tí lady yìí sọ nígbà yẹn, ìyẹn lórí ọ̀rọ̀ bóyá driver ò ṣe driver, tá a padà gbọ́ wípé lóòótọ́ ẹ o mú driver ẹ̀ mọ́lẹ̀. Ṣé lóòótọ́ ni àbí òótọ́ kọ́? Tó bá ti jẹ́ pé òótọ́ ni, ò ní right láti ẹ̀ ti arrest arábìnrin yẹn. O ò ní right láti arrest ẹ̀. O ò ní right láti arrest ẹ̀ pé ṣé lóòótọ́ ni lára àwọn òṣìṣẹ́ ẹ̀ nígbà tó sáré jáde kan tó dé, wọ́n ló mú wọlé, yes or no? Tó ò sì lè sọ no. Kò lè arrest Àlùfùlání o. Àlùfáàní ò máa sọ story o. Ẹ kò máa sọ story Àlùfùlání ẹ náà, ẹ má parọ́, mi parọ́ má Àlùfùlání nípa gbogbo story ìgbà yẹn. Àlùfáàní ò lè sọ̀rọ̀, kò bá wọn dá sí bí Saheed ní Saheed ló jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ, tí gbogbo fídíò tí alájà gbé kinní sẹ́nu tó ń ṣiṣẹ́ olóbìnrin ilé tó gbé sẹ́nu tó ń pọn lá wọ́n já rí gbogbo ẹ̀ ló wà lórí mi ìmọ̀ bó ṣe ń dórí WhatsApp, wọ́n kàn fling ẹ̀ káàkiri ni. Ṣùgbọ́n yẹ kó lọ gbéṣẹ́ ẹ ó fẹ́ bọ̀bọ̀ yẹn, mo mọ̀ ó rẹ̀ pọ́n ló bímọ kan fún. She married the boy, yes, I know. So ẹ̀kọ́ àkọ́kọ́ tó wà nínú gbogbo tá a kọ́kọ́ sọ yìí, ẹ já padà sọ́dọ̀ Bíntù Rájí, ká má gbàgbé in tó ṣẹlẹ̀ sí Bíntù Rájí, ó lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni. Bóyá òun lọ sí ìlú Èkó, òun lọ sí ìlú Ìbàdàn, ẹnìkan wá gbé ẹrù ránṣẹ́ sẹ́ pé bá mi gbé fún lágbájá, bá mi gbé fún lágbájá, ẹ bá mi gbé fún ọmọ mi ní olólẹ́rù yìí. Máa tú ẹrù dáadáa kó o tó kúrò, òní rógun alákòóbá. Bíntù Rájí náà ó kù díẹ̀ káàtó, wọ́n gbé ẹrù fún ẹ, orí lóòótọ́ pé wọ́n di ẹrù náà sọ́nà méjì. Ọjọ́ mi kílédé wàá tù wò, wàá fẹ́ mọ tó ń dúnnu rédíò, bó tiẹ̀ ṣe pé góòlù ni, bó ṣe pówó ni, bó ṣe gbogbo ẹ̀ ni, wàá wò ó.